Kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rọ̀ yìí, àwọn ọkùnrin ló máa bá wí, especially àwọn ọkọ Nigerians, àwọn ọkọ. Nǹkan tí mo rí ni pé ọkùnrin, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún àwọn ọkùnrin gbà míì. Ọkọ yàn tó bá máa yan àlè, wọ́n á yan àlè. It depends on them, on how disciplined they are or on how integrity tí wọ́n ní or God fearing person. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀ ni pé tí ọkọ tó bá tiẹ̀ yan àlè, it doesn't show maturity on that ọkùnrin part kó máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún àlè ẹ̀. Ah, to me it's just nonsense. It doesn't show how disciplined that man is. Kó máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀, how she is good in bed, not good in bed, body parts ẹ̀, kò mọ ara tún ṣe, olóòórùn ni, ó ń yan àlè, wàá ṣáà máa purọ́ mọ́ to make yourself look good. And nǹkan tí àwọn tí wọ́n jẹ́ side chicks yẹn gbàgbé ni pé for somebody to leave his wife kó fẹ́ bẹ́ẹ̀ yan àlè, what is that telling you about that man? I don't understand. What is it telling you? Tó wáyé pé kì í ṣe pé a wà ní selfish world, what is it telling you about that man? Ṣé man yẹn, ṣé ó jẹ́ God fearing person? Is it discipline? Does he have integrity? Àwọn ọkùnrin mi ò ní kóbokòbo ni wọ́n. Ẹ máa sọ̀rọ̀ ìyàwó yín fún àlè yín, àwọn yẹn náà wá rí àlè yín, wọ́n á fẹ́ máa rí wọn fín, which is not done. It's not supposed to be. Ó yẹ ká máa fi ọ̀rọ̀ rora wa wò ni, because àlè míì ẹ òun fẹ́ òun fẹ́ ni. Especially àwọn single ladies, ó ti gbàgbé pé ìwọ náà ó máa ní ọkọ ńjọ́ kan, ẹlòmíì máa bẹ ẹ fẹ́, ìwọ náà á feel nǹkan tí lady yẹn ń feel. But nǹkan tí ọ̀rọ̀ mi lónìí ò ju àwọn ọkùnrin oníkòbókòbó lọ. Stop tarnishing the image of your wife in front of your concubines or side chicks. And ẹlòmíì wá tẹ̀ tún ṣe, wọn ò ní ṣe kankan sílé mọ́, ìta ló wọn máa ṣe sí. But ẹlòmíì, ọkùnrin yẹn ti ń fẹ́ maybe 3 years, 4 years, obìnrin tó ń bàjẹ́ yẹn, ó sì dúró tì, and you are not sitting down to ask yourself pé this guy tó ń bá ìyàwó ẹ̀ jẹ́ lójoojúmọ́ kò propose sí mi o, kò dẹ̀ fi ìyàwó ẹ̀ sílẹ̀. And some of these people, when they go out with this wife tó bàjẹ́, tó bá rí yín níta, they won't even come near you, they won't acknowledge you, they won't even speak to you, because wọ́n ń ṣe nǹkan yẹn, wọ́n ń ṣe pamọ́ ni. Àná ọkùnrin mélòó ni ó máa gbé ìyàwó ẹ̀ lọ síta tó yẹ kó máa rí àlè ẹ̀ tó máa lọ bá? No, ẹ lè fojú ṣe signal síra yín, but wọn ò ní wá bá yín níbi tẹ́ jókòó sí. They can't give you a hug, they can't peck you, wọn ò lè fún ẹ ní kiss on the cheek, no. But eléyìí fún àwọn ọkùnrin ni, ẹ yé bá ìyàwó yín jẹ́. Kò tẹ́ bá nígbà kíyàwó yín ṣe, ẹ má ṣe fún wọn, because a lot of things tá à ń ṣe, ẹ̀ṣẹ̀ ni. And sometimes your kids are watching you. Ẹ máa rò pé àwọn ọmọ yín, wọn ò gbọ́ nǹkan tẹ́ ń sọ, wọn ò mọ nǹkan tẹ́ ń ṣe. Àwọn kids, sometimes they learn from what they see us doing, not what a sọ fún ọkọ ṣe. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lónìí, but ẹ yé bá ìyàwó yín jẹ́. Tí ẹ bá jẹ́ ọkùnrin tó yẹ pé ẹyọ kan ò tó tó fẹ́ máa ṣe ranù, it's left for you, but ẹ má bà ìyàwó yín jẹ́. Then try to protect yourself, because kì í ṣe ìgbà yẹn ló máa lóyún fún yín lẹ́ máa sunkún egbére kan kiri pé àjọ plan ọmọ. When you lay down with anybody, I don't care who that person, ó lè jẹ́ ọmọ aláta, ó lè jẹ́ ọmọ tó ń kiri òróró, ẹ̀kọ́, ògì, ní mind ẹ pé tó bá lo condom, ó lè bímọ fún ẹ. Àti ẹ̀pọ̀ Amẹ́ríkà ló wà o, tó fúnyàn lóyún, you pay the fees o, or London, Nàìjíríà ló lè máa sá káàkiri tó yẹ pé ẹ law kò ní mú ẹ. But nílùú yìí, o máa pay 18 years fún ọmọ yẹn ni. So yẹ ká ro nǹkan tá à ń ṣe, ká máa wo outcome, repercussion, consequence nǹkan tá a bá ń ṣe ń gbà míì. Ká má dẹ̀ máa sọ pé èṣù ni. Èṣù ò sọ pé kíyàn lọ tọwọ́ bọ ná.
Ibi tẹ́sù bá tẹ̀ sọ fún wa wípé ká lọ tọwọ́ bọ̀ náà, ṣá máa tọwọ́ bọ̀, because àwọn ọkùnrin míì, tó bá ti ṣe nǹkan, tó bá ti lọ o, tó ti fìyà jẹ obìnrin yẹn after so many years. Ìkan ni mo wò lórí TikTok, after 18 years tó ti bóbìnrin lọ, now he came back, ó ń bẹ obìnrin yẹn. Àwọn yẹn tẹ̀ ti rò pé ó ti kú ni. Then ìyá ẹ̀, ìyá bọ̀bọ́ yẹn gangan, ẹni tó fi sílẹ̀ ló ń tọ́jú ìyá yẹn. Imagine. Ẹ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú gumption, ká ṣe gbogbo nǹkan pẹ̀lú làákàyè, then ká ṣe gbogbo nǹkan pé Ọlọ́run má mú wa, because anything tá a bá ṣe láyé yìí, there's karma to it. Tó bá fìyà jẹ obìnrin, ó máa jìyà ni, because obìnrin yẹn, ó máa ṣọ́ ẹni. Nǹkan tó máa ṣe ó wà nù wa, nǹkan tó máa ṣe ó wà nù wa. Gbà mí, ẹlòmíà níyàwó àkó ń sọ̀rọ̀, gbogbo nǹkan tí bá ti ṣe ló ń ba lára mu. No, kò tí get nǹkan tó fẹ́ get. Tó bá get ẹ̀, á leave your sorry ass alone. Ẹ ṣáà rí ń sè, lot of men are living by themselves. Àwọn obìnrin yẹn, wọ́n ti fi wọ́n lẹ̀, àwọn ọmọ ti fi wọ́n sílẹ̀. Now they crying around. Ìkan ló wá tó ń bẹ̀bẹ̀ fowó ní Nàìjíríà ń sìn pé òun ò tọ́jú àwọn ọmọ, òun ò tọ́jú ìyàwó, ó dẹ̀ fẹ́ káwọn èèyàn máa dáwó fún ẹ, which is not supposed to be. Ẹni tó bá ṣẹ̀ láyé yìí, ó ní láti jìyà ẹ̀ṣẹ̀. There's consequence. Nǹkan tí Nàìjíríà ṣe dá nìyẹn. Kò sí accountability fún àwọn nǹkan míì. A máa pity nǹkan tó yẹ ká pity. Tó o bá tọ́jú ìyàwó, ìyàwó ò ní tọ́jú ẹ. Tó o bá tọ́jú ọmọ, ọmọ ò ní tọ́jú ẹ. Even a sì tọ́jú wọn, ṣọ́ọ̀ṣì tọ́jú wa bá ṣe tọ́jú àwọn òbí wa. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out. Ire o.